Ní orúkọ Jésù.
Àmín.
A gbé ọ̀gá Ọlọ́run Ísírẹ́lì, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run májẹ̀mú, gba ìyìn wa.
Àmín Jésù.
Ẹni tó ní àkókò, ẹni tó ní ìgbà gbogbo lọ́wọ́, ẹni tó ní àkókò gbogbo lọ́wọ́, ẹni tó mú wa la ògbólógbòó oṣù kẹta yẹn kọjá, ẹni tó mú wa ré kọjá sínú oṣù kẹrin. A dúpẹ́, a yìn ọ́ nínú oṣù Olúwa wa tó jíǹde yìí. A gbé yín ga fún oore ọ̀fẹ́ àti àánú látàrí gbà ọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa, gba ìyìn wa.
Àmín.
Fún iṣẹ́ agbára ńlá tẹ ó ṣe nínú ayé àwọn èèyàn yín lákòókò yìí, fún ọwọ́ agbára tẹ ó fi kan àwọn èèyàn yín gbogbo, Olúwa, gbọpẹ́ wa.
Àmín Jésù.
Fún ọkàn oníròbìnújẹ́ tẹ ó wòsàn pátápátá, Olúwa, gba ìyìn wa.
Àmín Jésù.
Ògo forúkọ Ọlọ́run.
Hallelujah.
À ń gbàdúrà àkókò, Olúwa, ṣe lógo.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ yin ara ẹ̀ lógo.
Àmín.
Má jẹ́ ó jẹ́ ọ̀rọ̀ lásán.
Àmín.
Olúwa, dàpọ̀ mọ́.
Àmín.
Ṣiṣẹ́ agbára náà yá.
Àmín.
Ṣiṣẹ́ agbára náà.
Àmín Jésù.
Ibi èṣù bá ọ̀rọ̀ rẹ dé, ìwọ ìránṣẹ́ tó ń wọ́ mi, lórúkọ Jésù, kò túwọ́.
Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, kò ṣíwọ́ ṣe.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ dá sí wa.
Àmín.
Àjọra àánú gbà.
Àmín.
Ògo forúkọ Ọlọ́run.
Hallelujah.
A yìn Ọlọ́run Ísírẹ́lì, ẹni tí ó mú wa rí oṣù kẹrin lálàáfíà. Púpọ̀ làwọn tí àjọ fẹ́ rí. Àwọn kan nípinnu tó pọ̀ sínú ẹ̀, ṣùgbọ́n kò ṣeé ṣe. Kì í ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ wọn ló pọ̀ jù, wọn rí oore ọ̀fẹ́ gbà ní. Ọlọ́run tó ka èmi àti ìwọ yẹ níbi gbogbo tó ti ń wò mí lórílẹ̀‐èdè àgbáláyé, pàápàá jùlọ nírú àkókò bíi yìí, oore ọ̀fẹ́ ńlá lórí, àánú ńlá lórí gbà, ọwọ́ ńlá Ọlọ́run ló ń ṣiṣẹ́ yẹn. So ohunkóhun tí bá kó ṣẹlẹ̀, ohun tá a nílò láti ṣe ni pé ká fọpẹ́ fún Ọlọ́run. Lórúkọ Jésù, yóò dáa fún gbogbo wa.
Àmín.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹ fọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, torí tí àánú rẹ̀ dúró láéláé. Ìwé orin wa sọ pé bí àwa tilẹ̀ ní ẹgbẹ̀rún ahọ́n, òní mo fẹ́ kó join mi. Gbogbo ọkàn wúwo tó ní, mo gbàgbọ́ pé nígbà tó join mi, táwọn jọ kọrin yóò kó bẹ láti gbọ́ iṣẹ́ Olúwa nítorí Olúwa rán mi sí ọ. Àsọtẹ́lẹ̀ rẹ̀ fún oṣù kẹrin bó ti ń bá mi ká lọ, lórúkọ Jésù, Olúwa yóò pẹ̀lú rẹ̀.
Àmín Jésù.
Orin wa sọ pé èmi balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ̀rù wá dayọ̀, tó mú bànújẹ́ tán. Orin ni létí ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀, ó dá òǹdè sílẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ léwé lè rí mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀, ó gba ẹ̀mí titun. Oníròbìnú jẹ́ yáyọ̀, òtòṣì sí ìgbàgbọ́. Òdì ẹ̀kọ́rin ìyìn rẹ̀, àdìtì gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlà dé o, àyàrá fòfàyọ. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ̀. Kí n lè ro ká gbogbo ayé o, ọlá orúkọ rẹ̀. Ògo ni fún orúkọ Ọlọ́run lókè ọ̀run. Mo ń láǹfààní láti tún dúró níwájú Ọlọ́run láti sọ ọkàn rẹ̀ fún yín fún oṣù kẹrin. Ohun ayọ̀ ló já sí, ohun ògo ló já sí, ohun ọlá ló já sí, ohun ìtẹ̀síwájú ńlá ló já sí.
Pé o láǹfààní, mo láǹfààní láti tún mọ oṣù kẹrin ọdún, oṣù àjíǹde Jésù Olúwa wa. Mò ń gbà ládùúgbà pé gbogbo ohun tó dòkú nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé tí gbogbo etí tó ń gbọ́ mi, tó wò mí, àṣẹ àjíǹde ó gbé dìde láàárọ̀.
Àmín Jésù.
Mò ń kà á sí wa létí nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Kíróníkà kínní orí 27, First Chronicle chapter 27. Mo fẹ́ ka ẹsẹ̀ iye ẹ̀yin tẹ́ gbé Bíbélì dání bẹ̀, ẹ jẹ́ á jọ wo ẹsẹ̀ ìkeje. First Chronicle chapter number 27 and verse 7. And the fourth captain for the fourth month was Azai, the brother of Joab, and Zebadiah his son after him, and in his course were 24,000. Ní Yorùbá, ó ní olórí ogun kẹrin fún oṣù kẹrin ní Asaheli arákùnrin Joabu, àti Zebadiah ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀, 12,000 ni ó sì wà nínú ẹgbẹ́ tirẹ̀. Hallelujah.
Hallelujah.
Bí a bá jọ wo ibi dáadáa tá a jọ kíyèsí, having carefully considered this place, ẹ ó lákìyèsí pé ó sọ nípa nǹkan kan, ó dárúkọ ẹnìkan, ó fi oṣù kẹrin yẹn pé nǹkan kan. Ó ní olórí ogun oṣù kẹrin ní Asaeli. Ìgbà tí èdè òyìnbó náà máa ka ó, the fourth captain of the fourth month was Asahel. And that Asahel, ìyẹn gan ni mo bá yín sọ̀rọ̀ lé lórí fún oṣù yìí. Ìkíni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni pé God has made. Olúwa ti ṣe. Mo tọ̀ ọ́ wá lórí orúkọ Olúwa lóṣù yìí. Kó tó di pé ó gbọ́ àwọn àsọtẹ́lẹ̀ tí Olúwa sọ nípa oṣù yìí, mo fẹ́ kọ́ bá ọ ní gbólóhùn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ohun gbogbo tá a bá ti ṣe tí ò sí ọ̀rọ̀ Ọlọ́run, ó mẹ́hẹ. Ohun tí oṣù yìí já sí ni pé oṣù tí Olúwa ti ṣe. Kí ló ń wojú Ọlọ́run fún? Kí ni tó wà lọ́kàn rẹ? Kí ló ń béèrè lọ́wọ́ Ọlọ́run? Kí ló ń pa ọ́ lẹ́kún? Kí ló ń sunkún sí? Ṣàkókò yìí, ṣé àti dìde? Ṣé àti jẹ́ èèyàn? Mo láǹfààní láti gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé rẹ pé oṣù kẹrin ọdún yìí, oṣù tí Olúwa ti ṣe ni. Ìwọ náà sọ fẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ pé oṣù tí Olúwa ti bá mi ṣe ni. Olórin kan sọ pé ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù bàbá ti ṣe o, ohun tó ń fò mí láyà bàbá ti ṣe o. O ò ní èrèdí kan láti kárí sọ, o ò ní èrèdí kan láti bànújẹ́, o ò ní èrèdí kan láti tó tẹ̀síwájú ní ìbànújẹ́ tó gbé kò ní oṣù kẹta nú. Ó ṣeé ṣe kó ṣe ní ìgbà ń gbà ọ́, ìgbà ń gbà ọ́ tẹ́lẹ̀ bọ̀. Mo sọ fún ọ pé lóṣù kẹrin, ìgbà tí àkókò tó wà mẹ́ ó fẹ́ gbà ọ́ ni. Tọ́pẹ́ Àlàbí sọ pé bí ìgbà bá ń gbà ní, ẹ jẹ́ ká máa rọ́jú, ìgbà ń bọ̀ tí ó gbà ní, Ọlọ́run ló lè ṣe ẹ. Ọlọ́run tó lè ṣe yẹn, ó ti ṣe bá. Ó ní kí n sọ fún ọ pé olórí ẹgbẹ́ ogun oṣù kẹrin ọdún òní Asaeli. Ìtumọ̀ Asaeli yẹn, orúkọ Hébérù ní túmọ̀ ẹ̀ ni pé Olúwa ti ṣe. Fi sọ́kàn ṣe lórí àti lọ́kọ, lórí àti bímọ, lórí àti jẹ́yàn, lórí àti tẹ̀síwájú, bóyá lórí business ẹ̀ tẹ̀lé àbí lórí ohun tó ń lọ lákòókò yìí tó dá dúró lórí ìrìn àjò rẹ, mò ń sọ fún ọ, Olúwa ti ṣe. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ tí mo fẹ́ fi bá yín sọ̀rọ̀ tí màá fi round up ọ̀rọ̀ kó tó di pé mo gbàdúrà. Nínú ìwé First King 18:46, mo fẹ́ kó rí ẹnìkan tó wà, ó dàbí pé ó wà stranded lójú ènìyàn. Ó dàbí ẹni pé there was no enough strength, there was no enough power of transportation. But nígbà tí Ọlọ́run dáhùn, Ọlọ́run tó ti ṣe yẹn tó dáhùn, wàá rí Elijah. Bíbélì wípé First King 18:46, ó ní ọwọ́ Olúwa sì ń bẹ lára Elijah, ó sáré níwájú Áhábù dé Jésírẹ́lì. Ohun mẹ́ta ló ṣẹlẹ̀ níbí. Ìkíní, ijó mọ̀ pé kí n tó ṣàlàyé nǹkan mẹ́ta yẹn, Elijah ló ń sọ fún Áhábù pé di kẹ̀kẹ́ rẹ, ó yá, máa lọ, torí pé ọ̀pọ̀ irú ọ̀pọ̀ òjò ti dé.
Ẹni tó ní kéèyàn máa lọ yẹn, ǹjẹ́ o mọ̀ pé kò gbé kẹ̀kẹ́, kò gbé ẹṣin, kò ní mọ́tò? Ó gbàgbọ́ nínú Ọlọ́run pé Ọlọ́run lè ṣe. Ó mọ̀, ó sọ fún Abraham, ó sọ fún Ahabu pé tètè dí kẹ̀kẹ́ ogun rẹ, wàá bá mi ní Jésírẹ́lì. Wo ìyanu ńlá sà. Ó sọ̀rọ̀ nínú agbára pé Ọlọ́run ti ṣe. Ó mọ rírì ntọ́lọ́run ṣe, ó mọ tó lè ṣe. Ṣé o ní òye tọ́lọ́run lè ṣe lóṣù ìṣá? Tó bá sí nínú òye tó lè ṣe, tètè máa bọ̀ nínú òye tó lè ṣe. Kì í ṣèlérí kó mọ̀ múṣẹ. Ó yà sílẹ̀ Abrahamu nígbà ìmóoru ọjọ́. Bíbélì wípé nígbà tí wọ́n kọjá lọ, tí wọ́n ṣe àwọn áńgẹ́lì mẹ́ta lálejò tán, wọ́n béèrè lọ́wọ́ Abraham pé ìyàwó rẹ̀ ńkọ́? Ẹ́ ìgbà tí wọ́n sọ̀rọ̀, ó rẹ́rìn tó ní Sára ó bímọ, ó rẹ́rìn nínú àgọ́ torí pé kò ní òye tó Olúwa lè ṣe. Ó ṣeé ṣe kí ìwọ náà máa gbọ́rọ̀ yìí kó kọ́kọ́ máa rẹ́rìn, ṣùgbọ́n mò ń fi dá ọ lójú pé bí Olúwa ẹni tó rán mi ti wà láàyè, ìṣe Ọlọ́run yẹn yóò fìdí múlẹ̀ nínú ayé rẹ̀.
Àmín.
Wọ́n má kàn bọkàn jẹ́, tẹ́tí sílẹ̀ kó gbọ́rọ̀ Ọlọ́run yìí. Ǹjẹ́ ẹ jábọ̀ pé ìgbà tóbìnrin yẹn wọ́n pè jáde, ó rẹ́rìn, ó lòun ò rẹ́rìn, áńgẹ́lì ò bínú sí. Kò sí ìṣe tó ṣe lákòókò tí Ọlọ́run bínú sí ọ. Kò sí reaction sọ̀rọ̀ Ọlọ́run yìí. Kò yí ọ ní òmò ìṣe Ọlọ́run. Áńgẹ́lì yẹn lọ pé gbọ́, orúkọ tí ọmọ tó wà bí yẹn á máa jẹ́ ẹ̀rín la máa jẹ́. Ó sì ṣe nígbà tí ó sì tó àkókò yẹn, ní àkókò yìí lọ́dún tó ń bọ̀, ó bí ọmọkùnrin. Ísáàkì máa wáyé. Ìdí tó fi wáyé ni pé Ọlọ́run ti ṣe. Mi ò mọ condition tí ọ̀rọ̀ èdè bá ọ, mi ò mọ àyè tí ọ̀rọ̀ èdè bá ọ. Mo ń sọ fún ọ láàárọ̀ yìí, mo nígbàgbọ́ nínú ẹni tó lè ṣe. God has made it. Ẹni tó lè ṣe, already made ni mò ń bá ẹ sọ. Kì í ṣe tá ẹ̀ṣẹ̀ fẹ́ ṣe tàbí àgbélẹ̀rọ tàbí counterfeit. Mo ń bá ọ sọ̀rọ̀ nínú original tọ́lọ́run ti ṣe fún ọ. Wo ayọ̀ rẹ dájú lóṣù yìí. Wo ìgbéga rẹ dájú.
Àmín.
Wo ìtẹ̀síwájú rẹ dájú.
Àmín.
Wo àti lọ́kọ rẹ dájú.
Àmín.
Wo àti lóyún rẹ dájú. Wo àti ṣeré rẹ dájú lóṣù yìí.
Àmín Jésù. Àmín Jésù.
Kí ni mo sọ fún ọ? Ohun mẹ́ta ló ṣẹlẹ̀ ńbẹ̀. Èlíjà sọ fún Áhábù, di kẹ̀kẹ́ rẹ̀ kó bá mi ní Jésírẹ́lì. Bíbélì wípé ó sì sáré níwájú Áhábù, that is, ó fi ilẹ̀ ẹni tó gbé the latest car then, ẹni tó rìn nínú tí ò gbé mọ́tò, tí ò gbé nǹkankan, ó dẹ̀ dìbò lọ́ba ní Jésírẹ́lì. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ló wà ńbẹ̀. Ọlọ́run tó ti ṣe yẹn ló wà ńbẹ̀. Àṣírí mẹ́ta ni. One, ṣé ní Ọlọ́run jẹ́ kí he caused Elijah to receive a supernatural strength. Bóyá okun ti tán nínú ayé rẹ̀, èmi náà sọ tẹ́lẹ̀ okun sáyé rẹ̀ lónìí bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀rín rẹ̀. Bóyá ó tẹ̀ ti rẹ̀ ọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí, ọkàn rẹ̀ ti pòrúurú, ààrẹ mú ọ, ọkàn rẹ̀ pòrúurú, sọ fún Jésù, sọ fún Jésù, òun lọ́rẹ́ tí o mọ̀, ìbánújẹ́ dípò ayọ̀ fún ọ, sọ fún Jésù nìkan. Wo àṣẹ okun jáde sí ọ báyìí láti gbéra, láti ṣe ju tó lè ṣe lọ, torí pé Olúwa ti ṣe. Ẹ̀gbọ́n sà, bí ni pé there was a supernatural strength that come upon Elijah. Not only that, he was able to run. Okun yẹn ojú ò lè sáré. And not only that, he overtake Ahab before getting to the entrance of Jezreel. Orí mẹ́tẹ̀ẹ̀ta iná ló ń dé bá ọ lẹ́yìn tí okun wọnú ayé rẹ̀ lónìí. Mo ń pàṣẹ pé gbogbo àwọn tó ti fi ọ́ lẹ̀, agbára àti gbókun láti sáré lórúkọ Jésù ó bà lé ọ.
Àmín.
Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, bó o ti ń sáré yẹn, ò ń bá wọn, ó dẹ̀ ń fi wọn sílẹ̀ lórúkọ Jésù. Tọ́lọ́run ti ṣe ni mo ní, ò ń bá wọn, ò ń fi wọn sílẹ̀.
Àmín Jésù.
Gbọ́ mi yé, ohun t'Olúwa ti ṣe, he has finished it, he has established it, he has done it. It is now your turn to give thanks unto the Lord for what he has done in your life. Ẹnìkan wò mí bẹ́yẹn, ǹjẹ́ o mọ̀ pé Ẹ̀mí Mímọ́ sọ pé àṣepé oore ti wọnú ìṣẹ̀dá rẹ̀?
Àmín Jésù.
Wàá gbégbá ọ.
Àmín.
O máa gbégbá ọ.
Àmín.
Wàá gbégbá ọ.
Àmín Jésù.
Mi ò wá mọ tiẹ̀ o, lóṣù kẹrin ní òní tèmi ò máa gbégbá ọpẹ́ o.
Àmín Jésù.
Ẹgbọ́n tí orin kan sọ, màá gbégbá ọpẹ́, màá kálẹ́lúyà lójú gbogbo ènìyàn, màá gbégbá ọpẹ́. Agbára tí òjò gbégbá ọpẹ́, àṣẹ tí ò fàyè gbá ọpẹ́ gbà ọ́, mo pàṣẹ lónìí lórúkọ Jésù, ó gbẹ̀sọ̀.
Àmín Jésù Kristi.
Ẹ̀yin èèyàn Ọlọ́run, oṣù kẹrin, orúkọ olórí ogun ibẹ̀ ni pé Olúwa ti ṣe. Asaeli, God has done it. Ó ti ṣe. Mọ́ jẹ́ kí n rí ọkọ̀ ìbànújẹ́.
Kò ní jẹ́ dídùn inú Ọlọ́run sí ọ pé o tún banújẹ́ lẹ́yìn iṣẹ́ tó ń gbọ́ yìí, lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run tó ń ká ọmọ yìí. Bẹ́ẹ̀ ni pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó mú wọn lára dá, ó gbà wọn nínú ìparun gbogbo. Ká tiẹ̀ sọ pé orí ìdùbúlẹ̀ àìsàn ló wà tó ti ń gbọ́ mi, wo àṣẹ ìmúláradá bà lé ọ.
Àmín Jésù.
Agbára tó dá owó lẹ̀ lónìí, agbára yẹn lànà.
Àmín Jésù.
Ìwọ náà dìde kó o lọ fọ̀n nínú ẹ̀rí orí Ọlọ́run, torí pé Olúwa ti, èmi kọ́ ni mo máa ṣe, Olúwa ti ṣe. Ntọ́lúwa ti ṣe ni ntọ́lọ́run bá ti ṣe. Bíbélì sọ pé ó ní yóò wà títí, ẹnìkan ò lè wádìí ẹ̀, ó máa wà títí ni. Lórúkọ Jésù Olùgbàlà, ìwọ ọkàn tó ń gbọ́ mi, ohun tó Olúwa ti ṣe nínú ayé rẹ, tó ti ṣe nínú ayé mi, lórúkọ Jésù yóò wà títí.
Àmín Jésù Kristi.
Wá gbọ́ mi, ó nílò ohun méjì láti activate tí mo sọ yìí. Bí ó bá ṣiṣẹ́, tó o bá ra SIM àbí fóònù, whatever tó o bá rà tán láti activate ẹ̀, ó ṣeé ṣe kó má ṣiṣẹ́ o. O ní ìlò nǹkan méjì láti activate ẹ̀ kó tó di pé mo bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ohun àkọ́kọ́, fàyè rẹ̀ fún Jésù. Bó o bá fẹ́ rí n tó ṣe, Bíbélì sọ pé kò sẹ́nikẹ́ni tó rún okun gbàgbé ìpè abá fífún láti ọ̀run wá. Ẹ̀bùn tọ́lọ́run yọ̀ǹda láti fi oore léyìn lọ́wọ́ ni Jésù. Ohun gbogbo tá a sọ, ó ní ẹ béèrè ohunkóhun ní orúkọ mi, ó ní ẹ̀yin ó sì rí gbà. Tá a bá ti lè pe orúkọ Jésù, tó bá ti gbà á lólúwa tó lùgbà, ó pọn dandan, ohun tó Olúwa ti ṣe yẹn, ó pọn dandan kó o rí. Fàyè rẹ̀ fún Jésù, kú ònú ẹ̀ṣẹ̀, jáde kú ònú ẹ̀ṣẹ̀, fàyè fún Jésù, gbégbé ayé ìwà mímọ́, rìn ní mímọ́ ìwà pẹ̀lú Ọlọ́run. Wà nípa ṣíṣe bẹ́ẹ̀, ó rí Ọlọ́run ní í ṣe. Ntọ́lúwa ṣe yẹn yóò dé mímọ́. Èkejì, wo, Olúwa béèrè fún ọpẹ́, kí gbogbo ènìyàn ó yin òun lóṣù yìí fún ohun tó ti ṣe. Wá ìyìn Ọlọ́run rí, ìyìn rẹ̀ mọ́jọ́ kúrò lẹ́nu rẹ̀. Oore Olúwa, orin wa kan ló sọ bẹ́ẹ̀, ìyìn rẹ̀ ò ní tán lẹ́nu mi ooo, ìyìn rẹ̀ ò ní tán lẹ́nu mi. Oore Olúwa lórí mi kò fìgbà kan dúró, àánú Olúwa lórí mi kò fìgbà kan yẹ, ìyìn rẹ̀ ò ní tán lẹ́nu mi. Wò ó, Ọlọ́run fẹ́ fọpẹ́ dá ọ lọ́lá lóṣù yìí. Lẹ́yìn tó bá ti mọ orúkọ rẹ̀, iyebíye lórúkọ yẹn o, tó gbà sínú ayé rẹ̀, kó wá máa yìn, kó wá wo ohun tọ́lọ́run fẹ́ ṣe. Ṣé o gbàgbé ogun tó gbàdúrà sí tí ò lọ yìí? O lè sọ òru, ó gbàwẹ̀, kò lọ yìí. Ìjọ mọ̀ pé ìyìn ló ń retí báyìí? Yìn Ọlọ́run lórí ẹ̀. Ọlọ́run fẹ́ fi ìyìn. Jèhóṣáfátì sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run sọ fún Jèhóṣáfátì pé kó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kó kó akọrin jọ, kó yìn mí. Nínú yíyìn mí yẹn, máa gbógun ẹ̀yìn dìde sọ́ta tó dìde sí wọn. Gbogbo ọ̀tá tí ò ní jẹ́ kó rí ntọ́lọ́run ṣe lóṣù yìí, ogun ẹ̀yìn lọ́lọ́run á gbé dìde sí wọn.
Àmín.
Ìwọ ni kò ṣe ipa tirẹ̀, kọlọ́run wá ṣe ipa tiẹ̀. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ohun gbogbo tá a ti parí nínú oṣù kẹta tàbí tá a ti parí ṣáájú pé o ò ní rí ire gbámú nínú oṣù yìí, èmi sọ̀rọ̀ bí wòlíì Ọlọ́run lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mọ́, ẹ̀nà Olúwa pààrọ̀.
Àmín Jésù.
Agbára ìyẹn Jésù pààrọ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò sì.
Àmín.
Ògo ni forúkọ.
Hallelujah.
Ògo ni forúkọ.
Hallelujah.
Sí tó dá ọ dúró láti mọ́ gba òrì mú lóṣù yìí, because we are serving unstoppable God. Wo, ó ṣe é dí àkóṣe yìí. Ẹni bá dí ààrẹ tó bá ti ní kọ́kọ́rọ́ méjì yẹn dání, wo, ẹ̀rí oore yẹn ti ń di mímọ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, oore ọ̀fẹ́ àṣẹ àdúrà lórúkọ Jésù yóò mú rè jáde fún ọ lóṣù.
Àmín Jésù.
Bí Ọlọ́run bá ṣàwárí àáké tó bọ́ sí Jọ́dánì, ire tó sọnù, ìwọ ìránṣẹ́ tó ń wò mí, oore tó bọ́ sọnù, opportunity tó sọnù yẹn, ẹ̀mí ọ̀run tinú mi sọ̀rọ̀ lóṣù yìí, ó yá, lọ rí gbà.
Àmín.
Mo ní kó lọ rí gbà.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa.
Àmín.
Ògo forúkọ Ọlọ́run.
Hallelujah.
Ní báyìí, mo fẹ́ sọ àsọtẹ́lẹ̀ nípa oṣù yìí fún yín, ohun tí yóò sì rí bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n iye ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ gba àdúrà yìí, kájọ gbàdúrà mẹ́ta, máa gbà pẹ̀lú mi bẹ́yẹn. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ gbàdúrà àkọ́kọ́. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tó rántí wa sí rere, ẹni tó jẹ́ ká mọ ọkàn rẹ̀ fún wa, tó ṣípayá ọkàn rẹ̀ fún wa láti pé ká lè mọ̀ fún ayé wa. Yẹ̀yìn ọkàn tó wà ńbẹ̀, ẹ jẹ́ àjọ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣeun, Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá, torí pé ẹ ṣé. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá, torí pé ẹ ṣé. Ọlọ́run ẹ ṣé, kábíyèsí ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run, májẹ̀mú tí òkùnkùn ti gbéró nítorí mi fún oṣù kẹrin ọdún, Kí n má bàa ríre gbámú ní kó ṣubú lulẹ̀. Òmìrán inú oṣù yìí, ó yá, ṣubú níwájú mi. Ẹ jẹ́ kẹ́nìkan, gbogbo ènìyàn gbóhùn sókè, bẹ̀rẹ̀ sí gba aládùúgbò bẹ́ẹ̀. Olúwa, mo sọ tẹ́lẹ̀ nípa agbára májẹ̀mú orí ọ̀fẹ́ àti ikú àti àjíǹde rẹ, gbogbo òmìrán tá a ti gbéró sínú oṣù yìí kí n má bàa gbá ire mú, kí n má bàa rí n tó ti ṣe, ó yá, ṣubú. Olórúkọ Jésù, ó yá, ṣubú. Nípa agbára Ọlọ́run, ó yá, ṣubú. Ní orúkọ Jésù, ó yá, ṣubú. Lórúkọ Jésù, ó yá, ṣubú lulẹ̀. Òmìrán iwájú Dáfídì, ó ṣubú. Níwájú mi, ó yá, ṣubú. Agbára Ọlọ́run gbé ọ ṣubú. Ó yá, ṣubú lórúkọ Bàbá, tọmọ. Gbàdúrà yẹn dáadáa, ẹ̀rí ń tẹ̀ ọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Òmìrán tó ń boyún jẹ́ náà lára lóṣooṣù yẹn, ìránṣẹ́bìnrin yẹn, gbàdúrà nípa ìdáadáa. Òmìrán tó ń kírọ̀sì lẹ́tà olóore mọ́ ọ lọ́wọ́ yẹn, ìwọ ìránṣẹ́kùnrin, gbàdúrà dáadáa. Ẹ̀yìn yẹn, gbàdúrà yìí. Olúwa, jẹ́ kí òmìrán yẹn ó ṣubú. Máa sọ kàtà lè yá duriba kárí abazonta lè babokuria yembrokotolengadaba shatalaba lezoba makata lekuba embaso katariabayaba. Thank you, Lord Jesus. In Jesus' mighty name we have prayed. Olúwa wípé ẹ̀yin mẹ́rin kan ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ẹ gbọ́ iṣẹ́ àkọ́kọ́. Olúwa wípé májẹ̀mú tó ń ṣiṣẹ́ àtakò lórí ọ̀rọ̀ rẹ lóṣooṣù, tó mú kó gbọ́ ìlérí ṣùgbọ́n tí òjò ṣẹ, tó ń takò, Olúwa wípé òun fẹ́ náà sún dànù.
Àmín.
Èkejì, Olúwa wípé nínú ẹ̀yin tẹ́ ń wò mí yẹn, ìpele mẹ́ta lẹ́yìn yẹn tẹ́ ń wò mí báyìí, tẹ́ ń gbọ́ mi báyìí lọ́wọ́lọ́wọ́. Ìgbà tó bá ti dé ìkóríta àti wọnú ẹ̀rí, ẹ̀mí àṣìṣe kan máa ń dìde. Èṣù máa ń ru àṣìṣe sókè nínú ayé yín. Olúwa pé odidi ẹ̀mí ni látòní lọ, ẹ̀mí yẹn ṣíwọ́ iṣẹ́.
Àmín Jésù.
Ìkẹta, Olúwa wípé báyìí Olúwa Ọlọ́run àwọn ogun wí. Olúwa wípé ọwọ́ àtìléwá tó ń darí òrè sígbó níwájú ẹ̀yin márùn tó ń gbọ́ mi báyìí lolúwa Ọlọ́run àwọn ogun wí, ọwọ́ yẹn sùn dànù.
Àmín Jésù.
Kò ní gbérí mọ́.
Àmín.
Ẹ gbàdúrà tó tẹ̀lé, ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ sọ fún Olúwa: Olúwa, ìwọ tó mú kí Dágónì ó ṣubú níwájú àpótí ẹ̀rí, jẹ́ kí gbogbo ìdìgbòlù, gbogbo ìṣelòdì tí ọ̀tá ti kó síwájú mi láti mọ́ gba ire mú lóṣù yìí, Olúwa jọ̀ọ́ ṣubú níwájú mi. Ẹ sọ́dàdúrà bẹ́ẹ̀. Mo gbàdúrà lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí náà, níwájú iṣẹ́ ìránṣẹ́ mi. Ikọ̀ Ọlọ́run kan wo, òun wo fídíò yìí, gbàdúrà yìí dáadáa o. Ẹ ìdìgbòlù tá a kó síwájú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní kọ́lọ́run ó bí wọ́ páyà lẹ́gẹ̀dẹ̀ bò dúríbà káyà bá tó ta eba so kàtàyàbàyà yé brakata sílẹ̀ rangada.
Ọba àwọn ọba bí wọ́.
Yẹlẹ́bọ̀ sẹ́kẹ̀yẹ.
Olúwa bí wọ́. Olúwa bí wọ́. Olúwa bí wọ́.
Níwọ̀n bàtẹ́
Jésù Olùgbàlà, ó yá bí wọ́. Olúwa bí wọ́.
Májẹ̀mú orúkọ rẹ̀ gbé inú mi. Kílẹ̀ ọ̀rọ̀ yẹn pé májẹ̀mú orúkọ rẹ̀ gbé inú rẹ̀.
Májẹ̀mú Olúwa ẹ gbé inú mi.
Gbogbo ìdìgbòlù,
Ó yá, gbogbo ìdìgbòlù, gbogbo ìdìgbòlù nínú ayé mi, lórí ìgbéyàwó mi, lórí ìkọ́lé mi, ó yá, Olúwa bí wọ́. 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 Olúwa bí wọ́.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Báyìí ni Olúwa wí sí gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ẹ̀mí Mímọ́ wípé Olúwa Ọlọ́run ọmọ wípé kí n sọ sí gbogbo ayé pé òun ṣàánú ayé.
Àmín Jésù.
Olúwa ní lórí ìta ńlá kọjá yìí, Olúwa lóun ti fàánú.
Àmín Jésù.
Ọlọ́run ẹ̀ mọ́ kárí sọmọ́. Ohun Olúwa tó jáde má sóko tá lè ya. Rádọ́lé bábọ̀ skintele. Ẹ gbọ́ bí Olúwa ti wí sà. Olúwa wípé ẹnìkan ń wò mí lọ́wọ́lọ́wọ́ bó ti ń wo yẹn. Májẹ̀mú ikú lórí ayé rẹ. Àṣẹ ọ̀run ní kí n sọ̀rọ̀ sí. Òun náà gbọ́dọ̀ dúpẹ́ lórí ìwọ ẹni yẹn. Fi ara rẹ hàn fún àṣepé iṣẹ́ yìí. Báyìí lolúwa Ọlọ́run àmọ́gún tẹnu mi sọ̀rọ̀. Májẹ̀mú ikú yẹn lórí ayé rẹ, ó bàjẹ́.
Àmín.
Ìwọ tó lálá ikú yẹn tí o ti wá rí manifestation rẹ lọ́wọ́lọ́wọ́, mo ló bàjẹ́.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù tú ọ lẹ̀.
Àmín.
Ògo forúkọ rẹ.
Hallelujah.
Ẹnìkan wò mí mọ́jú oṣù kẹrin, òun kan tó bà ọ́ lẹ́rù, òun gan ló kàn sí kọ́ sínú ìpòrúru ọkàn. Báyìí lẹ̀mí Mímọ́ wí, àlá yẹn kò ní rí mọ́lẹ̀ ọjọ́.
Àmín Jésù.
Sọ́wà páyà lẹ́gẹ́dẹ́ bọ́lúriba káyà bá sọ tá àlùyà kò ní rí mọ́lẹ̀ ọjọ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ lolúwa.
Àmín.
Ògo forúkọ Ọlọ́run.
Hallelujah.
Ẹ gbàdúrà kẹta kí n tó súre fún yín. Ẹ sọ fún Ọlọ́run, áńgẹ́lì tó ń pínre.
Áńgẹ́lì tó ń pè.
Sọ pé èmi ni ire kàn.
Èmi ni Ẹ gbéyà sọ́dọ̀.
Ó yá, ìgbéyà sọ́dọ̀. Èmi ni ire kàn.
Èmi ni ire kàn.
Ẹ ṣe mí níre.
Ẹ ṣe mí níre.
Ẹ ṣe mí lóore.
Ẹ ṣe mí lóore.
Oore tó Olúwa ti parí.
Oore tó Olúwa ti parí.
Ó yá, ìgbéyà sọ́dọ̀ mi.
Ó yá, ìgbéyà sọ́dọ̀. Orúkọ Jésù. Orúkọ Jésù. Áńgẹ́lì tó ń pín ire. Ó yá, ẹ gbéyà.
Sọ́dọ̀ mi, èmi ni ire kàn. Ó yá, èmi ni ire kàn, èmi ni ire kàn, èmi ni ire kàn. Ìdílé mi ló kàn, ilé mi ló kàn. Ah, orí mi ni ire kàn, ayé mi ni ire kàn. Ó yá, gbé dà lọ́dọ̀ mi. Áńgẹ́lì tó ń pínre, ó yá, ire tèmi, ẹ gbé fún mi lóṣù yìí. Ó yá, gbé fún mi. Ó yá, gbé fún mi. Ire tèmi, ó yá, gbé ká mi mọ́ lóṣù yìí sẹ́. Èmi ni ire kàn, èmi ni ire kàn, èmi ni ire kàn. Áńgẹ́lì tó pínre, èmi ni ire kàn. Ó yá, ẹ ṣe mí níre, ẹ ṣe mí níre, ẹ ṣoore fún mi.
Jésù Olúwa wa.
Àmín.
Bàbá, ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ọ̀rọ̀ jáde, àṣẹ bá kọ́ wọn ní báyìí. Olúwa wí, Olúwa wí pé ẹ̀yin mẹ́ta tẹ́ ń wo iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́, Olúwa náà ń yọ̀ǹda ìbejì ọmọ mẹ́ta jáde.
Amen.
Ọgọ kò ní látà.
Amen.
Èmi ò fẹ́ mọ tí dókítà diagnose ẹ fún. Nípa agbára ẹni tó rán mi tó pè mí, nípa àṣẹ ẹni tó rán mi níṣẹ́, lórúkọ Jésù, ìbejì ọmọ yẹn ó fìdí múlẹ̀.
Àmín Jésù.
Kí nìdí tó fi máa fìdí múlẹ̀? Torí pé Olúwa ti ṣe. Lórí àkòlé ọ̀rọ̀ oṣù yìí ni ohunkóhun tó bá máa dìde nínú ayé rẹ̀ takò ọ̀rọ̀ yìí kó ṣòfò dára.
Àmín.
Ògo ni forúkọ.
Hallelujah.
Olúwa wípé ẹnìkan wò mí lọ́wọ́lọ́wọ́, wọ́n gbé àgọ́ àwọn àgbà kan wọ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń sọ̀rọ̀, iná bọ̀jọ́.
Àmín.
Jehovah lebabu kúrì abaskintele ma robia. Mo ní àgọ́ àgbà lára rẹ, mo ní iná bọ̀jọ́.
Àmín.
Yẹ kébà máa sọkòtà lebabu kúrì, mo ní iná kájọ́ náà.
Àmín.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa tó bá sí ọ yìí lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mẹ́mọ́, ojú ẹ̀mí rẹ tá a ti fọ́ ìwọ ẹni lórúkọ Jésù láàárọ̀ ọ̀la.
Àmín. Àmín.
Yé àti rán mi láti ṣe ìtúríran fún àwọn afọ́jú, àní ojú ẹ̀mí rẹ yẹn mo ló là.
Àmín.
Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láì, mo lójú ẹ̀mí rẹ yẹn.
Àmín.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Iye ẹ̀yin ọkàn tẹ́ wà lórí ìkànnì, tẹ́ ẹ̀ dẹ̀ ń fọ́n káàkiri, tẹ́ ẹ̀ jẹ́ káwọn èèyàn orí iṣẹ́ yìí bó ṣe ń dọ̀dọ̀ rẹ tó ń fọ́n káàkiri, gbọ́, ẹni hàrí ayé rẹ mọ́wọ́ bó ti ń fọ́n yẹn lórúkọ Jésù, yóò máa jù ú lẹ̀.
Àmín.
Mo ní yóò jù ú lẹ̀.
Àmín.
Àǹfààní gbogbo tó sọnù ó tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín Jésù.
Ọwọ́ agbára Ọlọ́run ṣàwárí.
Àmín.
Oṣù yá pé ọ.
Àmín.
Mo sọ tẹ́lẹ̀ sí ilẹ̀ oṣù yìí, bí ó bá ṣe pé ènìyàn bí èmi tolúwa pè tó rán níṣẹ́ ní wòlíì Èlíṣà tó sọ tẹ́lẹ̀ sí Jẹ́ríkò, ilẹ̀ ibi tó ṣàtò mi ibẹ̀ korò, èmi pàṣẹ ìpìlẹ̀ ayé rẹ, ìtẹ̀dó ayé rẹ lónìí, ó gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ó yá kó di àdúrà.
Àmín.
Gbogbo ṣíṣá ilẹ̀ desert gbé ọ sí lórúkọ Jésù Olùgbàlà, Olúwa gbé ọ kó.
Àmín Jésù.
Ó bọ́ sí ilẹ̀ Ọlọ́run.
Àmín.
Wàrà àánú gbà.
Àmín.
Wàrà àánú gbà.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wà nídìí iṣẹ́ àti ṣe iṣẹ́ kò ní bàjẹ́ fún Kò ní bàjẹ́ fún Ẹ lọ rírí Ọlọ́run.
Àmín Jésù. Àmín. Àmín Jésù.
Ibi tó ká ọmọ ibẹ̀ lóore ká ọmọ.
Àmín.
Ibi tíṣẹ́ yìí ká ọmọ òre ká ọmọ.
Àmín Jésù.
Òrà àánú gbà.
Àmín.
Gbogbo ẹni retí pé ìrìn àjò tó wà yẹn pé ṣe ló máa bá tìjú wálé, ojú àti ẹni.
Àmín.
Wàá kẹ́rù mbẹ̀.
Àmín.
Wàá kẹ́rù mbẹ̀.
Àmín.
Wàá boríire wálé.
Àmín.
Ẹ̀yin ọmọ iléèwé tẹ́ ń wò mí lórúkọ yìí, ẹ lọ sórí Ó ti wù kó lè tó níbi tó wà, wàá rọ́wọ́ mú.
Àmín Jésù. Àmín.
Orí rẹ̀ ò ní dì.
Àmín.
Bẹ́ẹ̀ lẹ̀mí mọ́ wí.
Àmín.
Olúwa sọ mi pé ọmọ kan náà ń wò mí báyìí. Ìwé yẹn ti fẹ́ sú ọ, ó ti sú ọ. Bó ibi tó bá dé, ó ti ń sú. Má jẹ́ ó sú ọ o. Báyìí lolúwa wí o. Ìwé yẹn ló máa fi jẹun o. Ọ̀nà rẹ nìwé yẹn, ogun ìdílé bàbá rẹ ló dìde sí ọ o. Gbọ́n tí mo wí lórí orúkọ Olúwa, o lè wá nọ́mbà lórí ìkànnì kó pè mí. Olúwa rán mi sí ọ. Mo gbàdúrà, agbára tó mú kó sú ọ yẹn lórúkọ Jésù kó lànà dà.
Àmín.
Ògo ni forúkọ.
Hallelujah.
Ẹ wò bí ọkọ ọ̀run ti ń yọ ọmọbìnrin lẹ́nu. Láti òní lọ, mo pàṣẹ kí ìpẹ̀yà kó dé láàrin ìwà àti ẹ̀ lórúkọ Jésù, ó yá kó dé bá.
Àmín.
Ògo forúkọ Ọlọ́run.
Hallelujah.
Wàá rí nọ́mbà níbí yìí, ṣe ni kó o pe nọ́mbà yìí, kó o pe, kó bá mi ní gbólóhùn. Ìwọ ọmọbìnrin, Olúwa fẹ́ tú ọ sílẹ̀, Olúwa fẹ́ tú ọ sílẹ̀, Olúwa fẹ́ tú ọ sílẹ̀. Olúwa wípé ẹnìkan wà ó, àwọn tó ti kú ìsìnkú ọ̀run lòún rí nínú àlá ẹ̀ látàkókò díẹ̀ sẹ́yìn. Òun lálàá, òun rí wọn, àwọn tó ti kú, tó ti kú. Májẹ̀mú tá a bá ìsìnkú ọ̀run dá tó ń dòrè nù mọ́ ọ lọ́wọ́ lónìí, ó parẹ́ sọ.
Àmín.
Ọlọ́run gbọ́.
Àmín.
Ọlọ́run gbà.
Àmín.
Bí ibi tó bá ti ń wo fídíò yìí bá ti wù kó jìnnà, kì í ṣe bó ṣe jìnnà tó ló má ta. O lè wà ní any part of the country. I'm speaking to all our fans throughout the whole world. The number is there. You can message us through the Facebook. You can message us through, you can even call through the number. The number is there. You are free to call. And the covenant of God for this month will be established in your life in the mighty name of Jesus.
Amen.
There shall be no death.
Amen.
There shall be no loss.
Amen.
Àkókò yìí, mi ò ní láti dààmú ara mi mọ́ lórí àkókò yìí. Olúwa lòun ti ṣàánú àgbáyé. Olúwa lòun ti fàánú hàn.
Torí tí ó ṣe àti torí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo tẹ́ ẹ gbàgbọ́ náà, ẹ bẹ̀rẹ̀ sí gbádùn àánú.
Àmín.
Orí bẹ́ẹ̀.
Àmín.
Ibi ó bá ṣẹ́ dé, ó yá ṣíwọ́.
Àmín.
Lórúkọ Jésù, ó yá ṣíwọ́.
Àmín.
Ìfẹ́ Ọlọ́run kó ṣẹ.
Àmín.
Kára àánú gbà.
Àmín.
Káríire Ọlọ́run.
Àmín.
Gbogbo ọkàn gbogbo tó ń wo pátá lórí ilẹ̀ alàyè, lórúkọ Jésù, ẹgbáre mú.
Àmín.
Ibi ẹ bá kọjú onílé náà sẹ́yìn mọ́ kò ní mí nì. Ibi ó bá kọjú sí nílé yẹn, nígun ilé yẹn láyìíká lágbè, ọ̀nà là já sí.
Àmín.
Ibi ayọ̀ tó ń retí ìwọ ẹni yẹn, lórúkọ Jésù, ó wọrí ìlà.
Àmín.
Àkókò yìí gan ló máa mú ẹ̀rí jáde.
Àmín.
Bó ti wù kó le tó, wà rẹ̀ rí mú jáde.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa.
Àmín.
Kò ní yí padà.
Àmín.
Ògo forúkọ Ọlọ́run.
Hallelujah.
Gbogbo ọmọ Ọlọ́run lórí ilẹ̀ àgbáyé pátá, ẹ mọ́ ká rẹ̀ pé ẹ ò ráyè lọ jọ́sìn bó ti tọ́ bó ti yẹ. Ibi tó bá ti ká ọmọ, gbàdúrà. Bẹ́ẹ̀ni pé àdúrà olódodo ń ṣiṣẹ́ agbára. Wò ó sórí agbára tó wà ní àdúrà yìí, dìímú mọ̀jẹ̀ kọkànlẹ̀ ká rẹ̀. Lórúkọ Jésù, a ó làjà.
Àmín.
Gbogbo ẹ̀yin kan Ọlọ́run pátá, mo súre nípa agbára májẹ̀mú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lórúkọ Jésù Olùgbàlà, ẹ ò ní dààmú.
Àmín.
Àti gẹ́, àti mú, àti lọ, àti bọ̀, èémí wa, ìmí ẹ̀dùn wa lórí àwọn àgùntàn tó lọ́run kó lé wa lọ́wọ́, lórúkọ Jésù, kò ní bọ́ sọ́fọ̀.
Àmín Jésù.
Lórí wọn, bàbá, ẹ ò ní ṣàṣe.
Àmín.
Ẹ ò ní ṣàṣe.
Àmín.
Májẹ̀mú àṣetì nínú iṣẹ́ yín, nínú ìpè yín, nínú ìpè mi, kò jáde lọ.
Àmín.
Àánú fọ̀hún.
Àmín.
Májẹ̀mú ilẹ̀ àánú tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ó fọ̀hún sáyé.
Àmín.
Òrà àánú gbà.
Àmín.
Oríire Ọlọ́run.
Àmín.
Ògo ni forúkọ.
Hallelujah.
Gbogbo ọmọ gọ́bàdẹ́m lórí ilẹ̀ àgbáyé pátá, mo kí yín lórúkọ Olúwa, àti gbogbo ọmọ ìjọ Ọlọ́run gbogbo, mo kí yín lórí orúkọ Olúwa. Lórúkọ Jésù, ibi ò ní bá yín.
Àmín Jésù.
Mo gbàgbọ́ pé nígbà tí màá bá tún padà tún wá sí orí ìlà yìí, àlàáfíà ni màá bá yín.
Àmín.
You are free to send your testimony across the line. Máa ju ẹ̀rí ẹ̀ síbẹ̀. Nǹkan ò lè tó báyìí torí there is power in testimony. Sọ ẹ̀rí ẹ̀, jẹ́ kọ́lọ́run ó gbọ́. Yìí kò dáa kó pa orí Ọlọ́run mọ́ra. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè. Olúwa lẹ̀ sọ fún mi pé kálẹ̀ òní ó tó lẹ̀. Ẹ̀yin mẹ́rin kan ò gbọ́dọ̀ ṣaláìmọ́ jẹ́rìí, torí ẹ̀rí ló máa back up iṣẹ́ tọ́lọ́run ṣe láyé yín. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mọ́, o ti ṣoríire.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa.
Àmín.
Kò ní yí padà.
Àmín.
Ògo ni forúkọ.
Hallelujah.
Ẹ ṣé torí pé ẹ ti Ẹ ṣé torí pé ẹ ti Lẹ́ẹ̀kan sí, mo kí yín lórúkọ Olúwa.
Thank you, Lord. Thank you, Lord.
Orúkọ mi ní Wòlíì Olúwadámiláre Gabriel. Iṣẹ́ ìránṣẹ́ yìí jáde láti Voice of Redemption Bible and Deliverance Ministry. Fún àǹfààní yẹ̀yìn tẹ́ fẹ́ ní ẹ̀rọ alágbèéká, ẹ fẹ́ pè mí, ẹ lè pè mí sórí line 08036104088, 08036104088. Ẹ lè pè mí sórí line yẹn directly. As God liveth, èmi ni ó gbé lórí orúkọ Olúwa. Ọlọ́run àlàáfíà yóò sì pẹ̀lú yín títí dìgbà táwọn tún jọ pàdé tó di àkókò kan náà tá a pàdé lórí ìkànnì lórúkọ Ọlọ́run. Ẹ má worry, very soon àti ń ṣe lórí YouTube wa, ẹ lè máa download fídíò yẹn. Iṣẹ́ ń lọ lórí ẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́. Mo gbà pé by time tí máa máa padà wá, ẹ rí wa lórí YouTube lágbára Ọlọ́run. Olúwa yóò ti bá wa yanjú ẹ̀. A nílò ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run náà. Ohunkóhun tọ́lọ́run bá fi sí yín lọ́kàn láti lè mú kí iṣẹ́ ìránṣẹ́ orí atẹ́gùn yìí kó dúró déédéé, anything tọ́lọ́run bá fi sí ọ lọ́kàn, ẹ bí anything níbi tó bá ti ká ọmọ camera or whatever, anything tó bá ti nù kó lè tó tẹ̀síwájú, o lè fi ṣọwọ́ sí wa. Olúwa yóò ràn wá lọ́wọ́. The Lord will bless us in Jesus' name.
Amen.
God bless you.
Amen.
And remain blessed.
Amen.
It is well with us.
Amen.
Thank you.
Thank God.